Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Ìkan. Mo ń bá bí ọmọ ló jẹ́ sí mi. Mo mọ̀ and she is a very good person, but the only thing ni pé àwọn èèyàn míì máa ń sọ pé ó lágídí, pé ó rude, kò mọ̀rọ̀ sọ, but kò ṣe bẹ́ẹ̀ fún mi rí. So ọjọ́ kan wá pè mí, ó wá ń béèrè advice lọ́wọ́ mi pé òun ṣàkíyèsí pé lately ọkọ òun ò kí ń tètè délé, pé tó bá close níbi iṣẹ́, ó lè lọ sí gym, pé ìgbà tóun bá ti sùn ló máa ń wọlé, pé kì í ṣe pé òun bá ẹ̀ka ìṣekúṣe mọ́ lọ́wọ́ o, pé because kì í gbé fóònù ẹ̀ pamọ́, tó bá ń ring á ní kóun answer, things like that. Òun ò dẹ̀ ní any reason láti believe pé ó ń ṣe àgbèrè, pé but lately kò kí tètè wọlé. Mo wá ní ṣó ti béèrè lọ́wọ́ ẹ̀? Ó lóun ò béèrè lọ́wọ́ ẹ̀. Mo ní the first step is communication, pé advice máa fún ni kó béèrè lọ́wọ́ ọkọ ẹ̀ pé kí ni reason tí ò fi ń tètè wọlé, kó dẹ̀ má béèrè in an harsh way, kó má béèrè in a rude way. Bóyá ọjọ́ tí wọ́n bá wà lórí ibi tó ti ń jẹun lórí dining table, kó má dẹ̀ béèrè lórí lọ́wọ́ lójú àwọn ọmọ ẹ̀, kó jẹ́ káwọn ẹ̀ ti sùn, kó béèrè lọ́wọ́ ẹ̀ pé òun kàn notice lately pé òun tètè ń wọlé. Ó wá ní okay, pé òun á ṣe nǹkan tí mo sọ fún òun, pé because ẹni tí òun sọ fún ọ̀rẹ́ pé ó sọ fún òun pé, ah, pé kó má yẹ pé ó ti rìnrìn kùnrin, pé òun máa dà ságídí ni. Mo ní let me tell you something, agídí ò ń solve nǹkan. Ìgbà míì náà agídí lè solve nǹkan o, but a lot of times agídí ò solve anything, because tó bá ṣagídí, especially àwa tá wá láti Nàìjíríà, tó ṣagídí pẹ̀lú ọkọ, òun náà fi agídí dẹ́ ẹ lóhùn. So after about close to 2 weeks, ó wá pè mí, ó wá ní òun kàn fẹ́ sọ nǹkan tóun bá bọ̀, pé òun ti béèrè lọ́wọ́ ọkọ òun. Mo wá ní kí lọkọ ẹ̀ sọ? Ó ní ọkọ òun sọ pé nítorí tòun lòun ò kì í ṣe tètè wálé. Mo ní kí ló wá sọ pé òun ṣe? Ó ní ó sọ fún òun pé òun ò fẹ́ jà, òun ò dẹ̀ fẹ́ divorce, òun ò dẹ̀, especially lójú àwọn ọmọ òun, káwọn máa argue, pé because a lot of times nǹkan tí àwa obìnrin máa ń ṣe àbọ̀kọ òun ló máa ń scare àwọn ọmọ wa. Ìgbà míì ó máa affect wọn ní school, ó máa affect wọn ní day to day activities. Then tó bá tún wá grow up, ó lè affect wọn pé àwọn ò fẹ́ fẹ́ Naija àbáwọn fẹ́ fẹ́ Naija. Ó ní nǹkan tó sọ ni pé òun máa argue gan, òun dẹ̀ máa ń nag, òun máa ń tẹnu mọ́rọ̀. Mo wá ní báwo ló ń ṣe feel pẹ̀lú nǹkan tọkọ ẹ̀ sọ yẹn? Ó lóun feel good pé ó sọ bẹ́ẹ̀ fún òun. Ó ní because lately náà pé there is a lot of things tó ń go on pẹ̀lú òun tóun ò disclose pẹ̀lú ọkọ òun, pé being the first born, pé stress pé òun lòun tọ́jú àwọn parents òun mainly, stress àwọn àbúrò òun, pé ó ti fẹ́ máa affect attitude òun nínú ilé. Ó lóun ṣáà bẹ́ẹ̀ pé kó má bínú. Mo ní that's the first step. Miscommunication gbà mí ó máa affect relationship. Kì í ṣe dandan kó jẹ́ marriage, ó lè affect relationship láàrin co-workers, láàrin ọ̀rẹ́, láàrin tọkọtaya. Ó wá nínú òun dùn pé mo fún òun lá advice ẹ̀, pé because ẹni tó ń fọ̀rọ̀ lọ, ọ̀rẹ́ òun, pé ó ń go through divorce náà pẹ̀lú ọkọ ẹ̀, pé kó má jẹ́ pé tiẹ̀ ló fi advice òun or kó mọ̀ọ́mọ̀ advice òun bẹ́ẹ̀ yẹn. Mo ní a lot of times, ìgbà míì advice a máa ń fún àwọn èèyàn ó lè kó bá wọn. Advice a máa ń fún àwọn èèyàn gbà míì ó lè tún gbèsè ayé wọn ṣe. Mo ní torí ẹ̀ ní téèyàn bá wá béèrè advice lọ́wọ́ mi, màá kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ìwọ gangan feel nípa nǹkan tó ń ṣẹlẹ̀. Ó wá nínú òun dùn pé òun inú òun dùn pé òun bá mi sọ̀rọ̀. Mo ní thank God. Ó ní everything dẹ̀ ti ń wà okay láàrin wọn, pé òun wá sọ fún pé bó ṣe ń tọ́jú àwọn parents òun àtàwọn àbúrò òun, pé ó dẹ̀ ti fẹ́ máa di Wá pé bí heavy load léjìká òun, pé ọkọ òun wá sọ pé likewise, òun náà ó mọ̀ pé òun náà máa ń tọ́jú àwọn parents òun náà, pé but family táwọn ní yìí, pé it's more essential ju any other person lọ, which is true, because Naija, àwọn míì máa ń believe pé, especially àwọn obìnrin sí ẹ̀gbọ́n wọn ọkùnrin tó níyàwó, wọ́n believe pé ọ̀rọ̀ àwọn máa supersede ọ̀rọ̀ ìyàwó àtàwọn ọmọ ẹ̀, which is wrong. Ọkùnrin, a real man will take care of his home first. Mi sọ pé kí wọ́n máa ran àbúrò lọ́wọ́, ẹ̀gbọ́n lọ́wọ́, mi sọ pé kí wọ́n máa ran òbí lọ́wọ́, but ìyàwó ẹ̀, that's the person that will be there for you, and ọkọ ẹ̀ náà, that will be the person that will be there for you. Tí gbogbo ẹ̀ bá dá gbúrúgbúrú sí táàrí nǹkan kan mọ́, àwọn tó máa wà pẹ̀lú ẹ̀ nìyẹn. I do home health. I have been to many homes tó jẹ́ pé wọ́n ní tọ́jà bá túká, pàtẹ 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 ló máa kù, torí Yorùbá yìí máa ń sára sí mi lẹ́nu gbà mí. Ọkùnrin láti tọ́jú ilé, obìnrin náà dẹ̀ ní láti bọ̀wọ̀ fọ́kọ ẹ̀, ọkọ láti bọ̀wọ̀ fún ìyàwó. It goes both ways, and I'm so happy pé ó fi lọ̀ mí, pé kì í ṣe pé ó follow nǹkan tó ọ̀rẹ́ yẹn sọ pé kó dà ságídí. Agídí máa ń ba nǹkan jẹ́ ńgbà míì ni o. Ọ̀rọ̀ mẹ́ta kan wà tó yẹ pé kò yẹ kí èèyàn máa tijú láti sọ. Thank you, very essential. I'm sorry, very essential. And please, very essential. Ó lè break nǹkan, ó dẹ̀ lè tún nǹkan ṣe, and most of the time ó máa tún nǹkan ṣe ni, because ìgbà míì ego wa ó máa yẹ ká pàdánù nǹkan tá a ní, because kò jọ wá lójú. Nonchalant attitude, that's why you see many marriages now is breaking. Financial ó lè pẹ̀lú, but miscommunication náà tún pẹ̀lú. Ọlọ́run má mú wa. But ó nínú òun dùn, ó ní tẹríba fọ́kọ ẹ̀ ní omi pé òun kúnlẹ̀ fún bẹ́ẹ̀ lómi believe pé tí wọ́n bá ń kúnlẹ̀ tó ń ṣe no respect yẹn, á respect ọkọ yẹn, ọkọ yẹn náà dé respect yẹn. It goes both ways. Bí ṣe wà yìí, mo ṣe ń gbóúnjẹ fọ́kọ mi because he's the head of the household. Òun náà dẹ̀ respect mi. Kì í ṣe pé mò ń kúnlẹ̀ gbóúnjẹ fún, but tí n bá rí pé ó rẹ̀ ẹ́, níbi tó bá jẹun tán, tí n bá kọjá lẹ́gbẹ̀ẹ́, tí n bá rí pé ó rẹ̀ ẹ́, pé ó ń wo, bóyá wọ́n sábà wo basketball, ojú ro àti dìde, màá ní ṣó ti jẹun yẹn tán nìyẹn. Màá dẹ̀ gbà owó yẹn lọ́wọ́, á ní Yọmí fi sílẹ̀. Màá gbà á lọ́wọ́ ẹ̀, màá gbé lọ sí kitchen. Kò cost me anything. Màá fi lọ́kàn balẹ̀, òun náà lè fi mí lọ́kàn balẹ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A ní béèrè advice lọ́wọ́ ẹni tó máa ṣì wá lọ́nà, but respect is reciprocal. Ẹ jẹ́ ká respect ara wa. Peace out rẹ o.